Fún mi ní one minute. Ayi, fóònù yìí ti jábọ́. Oh my God.
Sorry o.
Sorry there, sorry.
Principal is an economic wizard.
Oh, àwọn wèrè ara wọn náà ló jẹ́ kí fóònù mi jábọ́ báyìí.
Sorry.
Sorry, sir.
You will concentrate on the
This is ẹgbẹ́ mi sórí big screen, ẹ má bínú. Ẹgbẹ́ mi sí big screen.
Okay, no problem. Abba.
Oh my God.
Ẹ bá wa gbé wọn sí big screen, ẹ jọ̀ọ́.
This is Shettima. This is Shettima nígbà tó fi wọ, this is Shettima nígbà tó fi wọ suit sọnù gbà yẹn.
Security arm. Not only
Now
conflict for eight. I've been in the theater of conflict for 18 years. I will lead the troops. My principal is an economic wizard who transformed Lagos into the third largest economy in Africa. He will concentrate on the economy. By God's grace, I will handle the security arm. Not only handle the security arm, I will lead the troops to battle across the length and breadth of this country.
Now, fídíò tí mo fi hàn Mr. Lanre is Shettima speaking when ìgbà tó wọ suit sọnù pẹ̀lú tie wèrè nígbà yẹn. Ó ń sọ fún wa pé Tinubu máa focus lórí economy. Òun vice president, òun ti wà ní theatre of the conflict 18 years from now. Mind you, don't forget o, that Buhari has spent 8 years, he's about to move. So let's remove that 8 years plus the 10 years that is there. So the problem has been there, and these people are compounding the issue. Now, this man told us something. He said he's going to focus on the insecurity that is happening. He said they should give him $500K. Insecurity máa ṣe kí ni ó máa tán. Èmi kọ́ mo sọ. He said it with his mouth. And he said not only that he is going to focus on it, he is going to lead the troop with the length and breadth so that this insecurity will do what? Vanish. Wọn ò tí win election o. Wọ́n sì ń ṣe debate ni o. Tinubu is nowhere to be found. Deputy ẹ̀, vice ẹ̀ ló ń gbẹnusọ fún. Do you now know that since ìgbà tí wọ́n ti wọlé, this is 3 years down, Shettima ò tí fọwọ́n sí báyìí kó wọ khaki kọ́ tẹ̀lé àwọn military tó sọ pé òun máa lead wọn length and breadth fún insecurity? He has not done that. This same Shettima, they have made him redundant in this administration. The $500K tó ń béèrè fún a máa rí insecurity ò máa tán lẹ̀. Gbogbo àwọn service chief máa ná kówó jẹ. And this is the same set of people that will come and tell you that insecurity did not start today.
iPhone. iPhone.
Ẹni sùúrù.
iPhone, iPhone, ẹ má bínú.
Ẹni sùúrù, Mr. Daniel.
Mo dárò gbà lọ́wọ́ yín. Màá send fídíò kan fún yín. Mo send fídíò yẹn sí Sugar Mummy lẹ́nìí. Màá send fídíò yẹn sí yín.
I know the video time.
Ẹ̀yin náà.
Màá sọ fídíò yẹn fún yín. Èmi gan ti wo fídíò yẹn. Ibi tí wọ́n ti ń lo government helicopter Nàìjíríà láti fi
No, kò ń ṣe yẹn o, kò ń ṣe yẹn.
Ìyẹn kọ́. Sọ Ghana lélẹ́yìí, màá èmi náà máa tó máa send ẹ̀ sí, máa send ẹ̀ sí.
Kò ń ṣe yẹn o.
Okay. Now, Lanre will now come here and now tell us jack shit that insecurity did not start today.
Máa bá rọ̀ yẹn lọ.
Even Shettima knows insecurity did not start today. They know. That is why he said it during the time of campaign and debates pé òun ti wà ní tíátà kínní yìí for 18 years. He knows about it. Do you know what it means to tell us he knows about something? He is selling himself. Ó sọ fún wa pé òun mọ nǹkan tóun máa ṣe. Tinubu máa focus sí economy. That is what they were telling us at that time. Now you now coming here to now start telling us that insecurity did not start today. Shettima and Tinubu knows, Mr. Lanre. Don't come here and gaslight us. They know. And that is why he's telling us that they should give him $500,000. He's going to fight insecurity. And he promised to defeat them, that he's going to lead the troop. Have you at least o ti wo video yẹn, o ti wo. So there's no excuse coming here to tell us that it did not start today. Tinubu knows. And that's what make his wife said a stupid statement. "My wife, my husband is not a magician." When you know your husband is not a magician, kí lẹ wá ń bẹ̀? Why are you making empty promises?
Kí lẹ wá ṣe?
Kí lẹ wá ṣe?
Kí lẹ wá ṣe?
You said you have tried your best.
Ọwọ́ agbé wa mú mi.
Then you, Please hold on now.
Then leave the rest. Kó kúrò ń bẹ̀.
You have tried your best. Ṣé nǹkan tún wà lẹ́yìn best ni?
Àbí?
If you have tried your best and we are seeing your best, that this is your best, then you leave another person to take charge.
To us, your best is not good enough.
Huh? Your best is not enough.
No, it's not.
The greatest heist in the history of this country is happening now. Ṣé economy tẹ́ fẹ́ fún wa lélẹ̀?
Time is up now.
Is it the economy? Can you mute, please?
Ìgbà tèmi, time is up, but time is no longer up.
Can you just mute? You are not the moderator. Please just mute.
What, how can you say the time is up?
Just mute.
If my own, you say time is up now. Okay.
Can you just Tani Bobo, you know?
Hold on, hold on, sir.
You
Don't worry.
Can you just mute?
people are biased.
Hold on.
Continue, continue.
Can you just mute?
Don't worry. You have your time too. Don't worry.
Tètè pé wọ́n ti aláwẹ̀ lórí platform yìí. Tó bá wà, tẹ bá wà ní ọ̀dọ̀ àwọn Ọbàtálá àbí Mindful Medic. These idiot people will just throw you away.
Èmi ò tiẹ̀ lọ bẹ̀. Èmi ò drop yan.
Can you mute yourself, please?
Èmi ò ní time fún drop yan.
Mute yourself. Onírọ́ òun lọ bẹ̀. O rò pé
Èmi ò ń ṣe gbogbo nonsense yìí.
Gbẹ́nu dákẹ́ náà, wọ́n sọ̀rọ̀ lọ́wọ́, gbẹ́nu dákẹ́.
àǹtà gbogbo screenshot ẹni. Can you just mute, please?
Ó ní gbogbo
Don't divert my attention.
Landre, hold on now. Ah, ẹ hold on, Landre, ẹ má worry, ẹ má sọ̀rọ̀.
Ó máa ń lọ bẹ̀.
Ẹ hold on.
Sugar mummy, ẹ má jẹ́ kí lè wá parọ́ bíbà yìí, ẹni tó ń lọ bẹ̀ dáadáa. Gbogbo ìgbà tí gbogbo wọn ní gbàgbó, gbogbo screen record gbogbo wọn ni mo ń gbọ́ náà. Even one person, alábọ̀dé kan wà láàrin wọn tẹ́ pé láàárọ̀ láàárọ̀ 6 o'clock a.m. ó máa ń send mi ní invite wọn. Màá débẹ̀ báyìí, màá máa rí bọ́n ṣe ń plan evil fáwọn Igbo.
Ah!
Yes.
Fọlọfọlọ kò ní bàjẹ́ fún yín, mo lọ bẹ̀ lánàá. Bóyá ibi tí mo lọ lánàá ni.
They plan, see, ìyá mi, sugar mummy.
They plan to buy people.
Sugar mommy.
They plan to buy people.
Sugar mommy.
Sir.
You will never see
Sugar mommy.
Mo gbọ́ ni o.
me that. I married Igbo woman.
Sugar mommy.
I will never be a part of tribalism.
Can you mute, please?
I'm not.
Don't gaslight. Mute mute ẹ sọ̀rọ̀.
I'm not. I will never join that nonsense. I have fought
Mo fi etí mi gbọ́ ni, eléyìí ṣe pé wọ́n sọ fún mi o.
Ẹ jẹ́ mute kí n sọ̀rọ̀.
Mo wà lórí live yẹn ni o.
Sugar mummy, sugar mummy, ẹ tẹ̀ mọ́ nǹkan tó ṣẹlẹ̀. Mo wá screen record wọn.
Tí ríbi tó ti ń pín owó rí? Ṣé ti débi tó ti ń pín owó rí?
Ọmọ tí ọmọ tí ẹ má bínú.
Ẹ ó ní ìbẹ̀ o máa ẹni sùn, ẹ jẹ́ kí fọlọ́fọlọ́ sọ̀rọ̀ tán. Gbogbo aláma sọ̀rọ̀, ẹ hold on.
Mo wá screen record wọn. Mo screen record wọn. Ẹnìkan ni wọ́n wá lọ ṣèṣì, ó lọ ṣèṣì bí a kò mọ̀ ni, ó lọ tan kámẹ́rà ẹ̀. Ìyẹn wọ́n pè yẹn ní Adésínà Danger ni wọ́n pè bọ́ yẹn. Mo wá record òun, mo record ẹ̀ pa, mo record gbogbo ẹ̀ tán. Ìgbà tí mo record ẹ̀ tán báyìí, àwọn ọ̀rẹ́ mi tí mo mọ̀ pé ó jẹ́ Ìgbò tó jọlọ́pàá, mo forward ẹ̀ sí wọn ní Nàìjíríà pé tí anything bá ń ṣẹlẹ̀ o, hold these guys in charge.
Very good. Very good. Ah.
Do you know these guys were the ones spreading false narrative to South African people on TikTok and Ghana? Kí ni tẹ́wárí tó ṣẹlẹ̀ ní South Africa yìí?
You are right.
Àwọn olórí burúkú, àwọn ọmọ wa lára àwọn ọmọ wa, irú àwọn Lanre and Cole ló fa kíní yìí o.
Ìwọ Ọlọ́run.
Àwọn ni o.
Ah, ah.
Àwọn ló lọ spread the hate ní ìlú àwọn ìlú yẹn o.
Terrible. No, ah, lè máa ṣe báyìí.
Torí pé Igbo fẹ́ Wọ́n ní a competent person tó jọmọ Igbo.
A ní pé Igbo fẹ́ jẹ king náà. Àwa náà la push Igbo king náà.
Olórí burúkú ni ẹ kò mute ẹjọ́ kò mute kò mute ara ẹ̀ dànù.
Orí ò tiẹ̀ pé.
Kí ló fàjà láàrin wa ẹ̀yin àtàwọn àti Abbey? Kí ló fàjà láàrin wa sábẹ́?
Ṣàpọ̀nà tó Ọmọ àlè.
Àárín yín ò tú ìmọ̀tún ìmọ̀jọ kò ṣẹlẹ̀ láàrin yín ni.
Tẹ̀tẹ̀ eré ìtàn ṣe tí mo fojú mi rí lánàá yẹn, èèyàn láti yàgò fáwọn people yẹn lórí TikTok yìí.
Ẹ́?
I'm telling you.
Bá ń sọ Olùbẹ̀ polúwa exaggerate.
Bunch of stupid people.
Tá a bá ń sọ
Exaggeration kan, mo fi sí mo wá bẹ́ẹ̀ ni now. I was on that platform. Ah, no, kí ló dé tó bẹ́ẹ̀?
Àmọ́ iye tó máa send mi ní, wọ́n máa send mi invite unknowingly.
Débi.
Ó wá ní sugar mummy, ó wá ní guy kan, ó wá kọ́kọ́ farasin pẹ̀lú wa. Àjọ ń ṣe, ó máa sọ̀rọ̀, àjọ máa rub mind. Àṣé lára wọn ni. Account mi ló wá ń lò. Ìgbà tí mo wá get yẹn, kí ló ń jẹ́ náà? Ah, máa rántí orúkọ ẹ̀. Nígbà tí mo wá get yẹn, torí ẹ̀ mo ṣe wá lọ sí account iPhone 7 yìí, mo wá fi ń monitor ẹ̀ kiri. Mo fẹ́ gbá mú lọ́rùn ọwọ́. Queen, ìgbà tí mo gbá bọ̀bọ̀ yìí lọ́rùn ọwọ́, platform tó wọ̀ mí mọ̀ bóyá máa tí máa rántí ìjọ tó wá sí platform Queen, mo kọ̀ gbáyà ń bẹ̀ gidi ni.
Mo yes, mo rántí. Mo rántí.
Gbáyà gidi. Má bẹ́ẹ̀ sí rí gbogbo nǹkan tó ti ṣe.
Ibẹ̀ yẹn jí lọ́jọ́ yẹn.
Ó rò pé mò ń purọ́, mo kọ̀ gbé evidence jáde ni pé ṣé ìwọ kọ́ lélẹ̀?
Ó parí.
Mo kí n kọ́ dẹ̀, ṣé ìwọ kọ́ lélẹ̀?
Apá ẹ̀ máa jábọ́.
So these people, they are evil.
Wà ní jábọ́.
Very evil people.
They are evil.
Seriously.
Wọ́n notice nǹkan kan, Queen.
Ah.
Queen, ṣe mọ̀ pé ẹnìkan wá send link sí mi nínú àwọn guys yìí, ìkànnì wọn jẹ́ one man. One man ò sí Nàìjíríà o, UK ló wà.
Ìyẹn ṣòfò gan-an. Ó ń fọ̀ kiri ni.
Ẹ máa gbọ́, wọ́n wá Wọ́n wá ṣe Teams meeting. Ṣé ń gbọ́, Queen? Ẹ mo ní Queen.
Mo ń gbọ́ yín sà.
Sugar mummy.
Yes, sir.
Wọ́n ṣe Teams meeting, wọ́n wá lọ send mi ní Teams meeting password àti link ní TikTok. They thought I was part of them.
Ah.
Bí mo ṣe join Teams meeting yẹn, bí mo ṣe rí Ṣẹ́gun Ṣówùmí, Ṣẹ́gun Ṣówùmí that came from my state, ọmọ Ìjẹ̀bú Òde ní idiot yẹn o. Ṣẹ́gun, former spokesperson Àtíkù.
Àwọn alábọ̀dé tẹ fi ń rí i pé Àtìkù ò trust àwọn ọmọ Yorùbá nìyẹn o. Ṣẹ́gun Ṣówùnmí was there, Mindful Medic was there, one man was there. Mo wá screen record gbogbo nǹkan tí wọ́n ń sọ lórí Teams meeting yẹn. These guys are evil. Láwọn boys tí Tinubu ń lò ní Chicago ni àwọn guys yìí. Yes. Mo sì ní recording yẹn. Tó bá ti yá, I will send it to you, mommy, sugar mommy. Ibẹ̀ gan mo ti wò pé no wonder if you see all these guys in Canada and in US tí wọ́n ń japoro tó ń ṣe báyìí, those are the guys that these guys has used before. Tó ti lò.
Somebody say Ṣẹ́gun Sowunmi is not an Ìjẹ̀bú, is Ẹ̀gbá.
Bẹ́ẹ̀ni.
What does it matter whether it's Ìjẹ̀bú or Ẹ̀gbá?
Ẹ kó jẹ́ gbà kó jẹ́ gbà kó jẹ́ kékeré kan.
Wọ́n jẹ́ Ìjẹ̀bú, Yorùbá ni.
Kó jẹ́ gbà kó jẹ́ kékeré.
Àti Ìjẹ̀bú àtẹ̀gbá.
All those guys are evil, evil.
Àti Ìjẹ̀bú àtẹ̀gbá. Very evil people.
Evil, evil, evil people.
Ah, èmi ò mọ nǹkan táwọn Ìgbò ṣe fún wọn o, mi ò mọ̀ o.
Evil.
Èmi ò mọ̀ o.
Evil.
Ah, kí là ń fà tó le tó báyìí?
Support Tinubu o.
Ẹ tó
Lára àwọn Ìgbò yẹn dẹ̀ ń support Tinubu o. Kì í ṣe pé àwọn náà support ẹ̀.
Àwọn tó support Tinubu.
So I don't know I don't know their problem.
Bàbá mi. Bàbá mi, lára àwọn tó support Tinubu, they are supporting Tinubu because of their business and their his allies, partner in crime na àwọn tó support.
Eh? Yes, now now.
But àwọn wèrè tiwa gangan ló ń lo bigotry, ló ń spread the bigotry. If you people know you are not spreading bigotry and you know it's a lot of Igbo guys are supporting Tinubu, why will you be calling a Yoruba person that is an Obi supporter a bastard?
I don't understand. Kò yé mi.
A bastard. Ẹ̀yin gangan ní tribalism. Mo dẹ̀ sọ pé nǹkan tí Awólọ́wọ̀ ló ń gbà yẹn náà nìyẹn, nǹkan tẹ́ ló ń gbà yẹn náà nìyẹn. Ṣebí ẹ̀yin náà lẹ bẹ̀rẹ̀ Operation Wet yẹ, ṣebí ẹ̀yin lọ káwọn Haúsá.
Ẹ rí tó gbé Evans wọlé.
Ẹ
Tó kẹ́ mọ̀ pé ayé wọn ti bàjẹ́. Evans, kí ló kàn Evans pẹ̀lú bandit?
Ẹ Ẹ ní sùúrù.
Kò yàtọ̀. Because of his
Ẹ ní sùúrù.
Pẹ̀lú bandit.
Ló jẹ́ kó sọ̀rọ̀.
Kí Evans kó tó máa Ẹ ní sùúrù, ọmọ àti ẹ kí Evans tó máa ṣe tiẹ̀, ṣé wọ́n ní adé basket ni?
Evans.
Ṣẹ́yìn wèrè yìí ò ní adé basket ní South West ni?
Ah, okay.
Ṣé ya wèrè ni? Ṣẹ́yìn náà àwọn tó ya wèrè ju Evans lọ ni? Àbí kí lẹ̀ ń sọ gan? Ẹ̀yin náà kọ́ lẹ̀ ń lò wọ́n ni? Ẹ́ ẹ́ o ti ṣe you guys want to talk about insecurity. Ẹ̀yin lọ gangan ní insecurity now. Tinubu government is insecurity.
Ah, yes now.
Ẹ̀yin gangan ní.
Ọlọ́run, Ọlọ́run.
Torí ẹ̀ ni wọ́n ti sọ fún yín tẹ́lẹ̀ pé
Àwọn tó kó people wá ṣe báwọn APC ló kó wọn wá láti wá dàjọba ẹnìkan rú.
We know now.
They are the one that brought them in now.
We know, we know. We know. We know.
So that is the origin of this problem.
We know.
So why insecurity àwọn now?
Ẹ wá ń wá bíbá yìí.
Kabiru Sokoto tó lọ bọ́ǹbù terminal ní Àbújá, ṣé kìí ṣe ilé Shettima náà ti mú ni? Tó ń jẹun pẹ̀lú Shettima.
Ilé Shettima náà ti mú o. Ilé Shettima ni o.
Ilé ẹ̀kọ́ náà ti mú ni.
Ilé Shettima náà ti mú o.
Kabiru Sokoto.
Ilé Shettima náà ti mú o. Ilé Shettima. Eh? And these people will come and still be telling us jack shit. Nǹkan tá a mọ̀.
Ẹ fi ń yé àwọn ìjọba wọn.
Ẹ fẹ́ máa change the narrative. Ah ah. Ìyá mi, ẹni tó ń bè pé let's talk about solution. The solution there is to uproot the person sponsoring these people. And the person sponsoring these people, they are in the presidency. Ibẹ̀ ni wọ́n wà.
Yes. Ẹ lé wọn sígbó.
You first take them out. If you take them out, you ẹ̀rí òótọ́ ọ̀rọ̀. You see the problem. Àwọn tó wà presidency, àwọn gangan ní agbódegbà wọn. How can
A máa ask pé kí ni solution?
Bẹ́ẹ̀ la fi ń ṣàgbọ́dẹ táwọn tó yẹn lè overpower yín ni.
Àbòsí òṣì.
Easy easy
Are you saying pé àwọn terrorists ní power jù wá lọ?
Àbí easily Easy tó ń béèrè question.
Wọ́n ní power ju gọ́ọ̀mẹ̀ntì lọ torí kò yé mi.
Nígbà tí àwọn bandit ń kọjá, tí àwọn police tó wà ní checkpoint, tí wọ́n ń record, tí wọ́n fídíò, kí ló yẹ kí àwọn ọlọ́pàá yẹn ṣe? Tẹ́ ẹ̀ bá tiẹ̀ lè fi ìbọn wọ yín dára tó kí wọ́n pọ̀ jù yín lọ, you could have sent signal to the force headquarter, but ẹ lè send the signal sí force headquarter because ẹ ti mọ̀ pé àwọn tó ń ṣe kínní yìí láàrin àwọn tó wà lókè nìyẹn. Kí dẹ̀ ni force headquarter sọ?
Ṣùgbọ́n juwọ́ sí wọn náà ni.
Force headquarter sọ pé vigilante ni wọ́n. Ẹ jọ, ṣé vigilante ló máa lo
Àná ń juwọ́ sí wọn, wọ́n ń lọ báyìí, wọ́n ń juwọ́ sí wọn ni. Mi ì rí irú àwọn people Mi ì rí irú àwọn people ìjọ tí mo ti dé ilé ayé.
Ṣé vigilante ló máa lo assault rifle?
Àbí RPG.
Vigilante ló máa lo assault rifle? And Lanre, you are coming here to tell us that
Ṣé vigilante la máa lo RPG?
Oh my God.
RPG tó fi
Ṣé vigilante ló máa lo RPG?
Kọ́kọ́ ló máa fẹ́ gbọ́. He said he wants to ask you a question. I'm not sure if you want to listen to him.
No, let him ask me if it's not a stupid question because he has been asking stupid questions before.
All right. Lanre, you can
Mr. Lanre, you can open up and ask the
I want to engage you, Mr. iPhone 17. I
Yeah, engage me.
Not engage, no, just ask the question fairly.
know that thank God you are real this time. Yeah, this question is very simple because when you were making your submission, you made mention that.